Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo fẹ́ sọ fún yín ni pé gbogbo ẹ̀dá tó wà ń bá ẹ̀ tí mò ń wá Sáró, mò ń wá o. Yeah, ẹni tó bá ní kí la máa ṣe, a máa ṣe hàn án ni. Kò yẹ yín sìn, tí ọwọ́ mi bá tẹ̀, tó bá yẹ pé òkú ni, màá tuntun pa again.
Èmi àná pa, màá yìnbọn fún.
Sàró gan kọjá yẹ ẹ má jẹ́ àtàkà sọ̀rọ̀ tọ́bi sí wa tí wọ́n bá fún ẹ ní agbára, kò yẹ kó sílò kàyó kọjá, ó kọjá yẹ. So mi síbẹ̀ bínú sí Arọ́lákẹ́, ìran obìnrin ló ń ṣèkọ́tà Arọ́lákẹ́ ṣe.
Ìyàwó Sáró ṣe da ẹbu yẹn nù. Tó bá jẹ́ mi ni, mo ò ní ṣe bẹ́ẹ̀ nítorí pé mo nífẹ̀ẹ́ ọkọ mi, àjọ máa settle ẹ̀ láàrin ra wa ni.
Hey, mo máa sọnù fa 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 fa.
Mi ò ní jẹ́ kó dànù nítorí pé ẹlẹ́san lọ́lọ́run, màá fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run.
Ó betray ẹni now, kò, it's not supposed to be like that. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Tó bá jẹ́ mi náà, I can do the same thing.
Men should learn not to betray women.
Ká ní pé mi ni Saro, ah, èmi á sá fún Arọ́lákẹ́ o, torí ó jojú mi part one, mo tún wá pàdé ẹ̀ bá, ah, máa sá fún ni o.
Màá sá ni.
Màá wà mọ́ kí àfùjú Sàró lọ.
Eré tó dára gidigidi, eré tó jinlẹ̀, ìtàn tí ó múni mórí ẹni wú. Iṣẹ́ tí wọ́n kó pọ̀ yìí, wọ́n pé iṣẹ́ tó máa dáa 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 ni. Àti lágbára, kí n sọ pé lágbára Ọlọ́run àti ìrònú jinlẹ̀ àwọn tó ṣiṣẹ́ náà, pàápàá àti Kúnlé Afọláyan, mo mọ̀ pé eré tí ó dáa ni. Iṣẹ́ ti yàtọ̀ lọ́pọ̀lọpọ̀, iṣẹ́ ti yàtọ̀, irinṣẹ́ tó múnádóko ti wọnú ẹ̀. Àwọn èèyàn wa lára wa ti ń farabalẹ̀ láti kóhùn láti ṣiṣẹ́ tó dáa dáadáa jáde. A ti ń rí àwọn àpẹẹrẹ tó jẹ́ pé lára àwọn iṣẹ́ wa kan, ó lè bá àwọn ẹgbẹ́ wọn láti òkè òkun figagbága. Yóò sì máa da náà sí ni, yóò máa da sí ni.
Oríṣi ọ̀nà lèèyàn lè gbà sọ ìtàn. Ìtàn nípa kíni, pàápàá jùlọ lásìkò tá a wà yìí? Ṣé àwọn ìtàn tá à ń sọ ṣàkànfẹ́ máa rẹ́rìn lásán ni, àbí pé bóyá yàtọ̀ sí yẹn, a tún máa kọ́ wa lẹ́kọ̀ọ́ síwájú àti síwájú sí i, àti a tún máa rí ìrírí látòkèèrè àti tiwa, ká dẹ̀ rí i pé ìkí ìta bá ṣe ṣá, ká má gbàgbé lé gbogbo àṣà, èdè, ìmọ̀ àwọn bàbá wa, káwa tún gbé lọ sókè sí i, kò ń ṣe pé ká kàn máa tẹ̀lé tòyìnbó káàkiri. Gbogbo àwọn ẹ̀rọ ìgbàlódé, gbogbo n tá à ń lò, ẹrù ò pọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, àti ìmọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wàá tún kẹ́kọ̀ọ́ sí i. So lágbára Ọlọ́run, òkè là ń lọ.
Orúkọ mi ni Bridget Victor Hai. Aṣọ mi African, mo sọ fún mi pé this year I'm promoting African culture, I'm promoting Ankara all the way. So my dress is beaded jacket and I'm loving it. Ìgbà tí mo wo Aníkúlápó yẹn, mo kàn wò pé, ah, this is deep. Mo like the serene tó lò, the environment tó lò, very nice, and the fact that they promote our culture in a very great way. Mo really like that aspect of it.
Ah, ẹ kúlé o, gbára lé o. Orúkọ mi ní Báyọ̀dé Àgbì. Kílẹ̀. Number one, tẹ́ bá wo orúkọ yẹn, is right of spectral, meaning something that we've not seen. So mo dẹ̀ mọ̀ pé Kúnlé ló ṣe. So since ẹ pé Kúnlé ló ṣe, yẹ kẹ́ mọ̀ pé nǹkan tó dáa ló máa jáde ńbẹ̀. So because of that, definitely màá fẹ́ wo apá kejì. Tó bá wo apá kìíní, ẹ ti rí gbogbo suspense tó wà ńbẹ̀ and all that. So definitely apá kejì yìí máa dáa, and from what I understand, apá kejì is actually series, so it's ó máa wà more interesting.
Hey God, your phone, oh, Jesus.
Go to this other side. That other side. Figo wide.
Shit, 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 shit. Peter, Peter, Peter.
Sáà mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yìí ká ló wà wá fàyàn á sì pọ́nmọ lọ́mọ jẹ ọ̀nàdà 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 kí n má dojú ọ̀tá bolẹ̀ lábúlé bàbá mi. Wọ́n ní mo dájú ọ̀nàdà kí n má máa dájú ńgbà tí mo kẹ̀rẹ́ dá.
Mo kí gbogbo wa nílé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ẹ kú déédéé wò yìí o, ẹ kú Nàìjíríà yìí o. Ọlọ́run á yé wa o. Gbogbo bá a ṣe ń fẹ́ kó rí bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Gbogbo nǹkan tó dára tó dára ni mo rí nínú Alákọ̀ọ́kọ́ torí mo wò lẹ́ẹ̀mẹ́fà. N tó bá dẹ̀ mú mi wo sinimá lẹ́ẹ̀mẹ́fà, àà, mo rí tán, mo dẹ̀ rí i pé rere ni Kúnlé ṣe. Gbogbo nǹkan tí à ń fẹ́ tí a dẹ̀ ń pariwo náà ni pé tá bá ti ń ṣe sinimá, ká má yọ ìṣe àti àṣà, ká má yọ kúrò. Torí ìṣe wa àti àṣà wa làwọn tó ń wò wá níta náà fẹ́ rí jù. Ká má máa yọ sẹ́yìn. Ó tán. Tá a bá ti yọ sẹ́yìn, ó máa máa dùn fún wa ni ó dẹ̀ máa máa dà.
Ah, orúkọ mi ni Ẹ̀yí Ìṣẹ̀rù. Ó wà interesting and ó ní ẹ̀kọ́ púpọ̀ nínú ẹ̀. Ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ gan ló jẹ́ kí n fẹ́ wá wo second, kí n wá fẹ́ wo eléyìí náà. So torí téèyàn bá wo nǹkan téèyàn ò rí nǹkan kan kọ́ nínú ẹ̀, èèyàn ò lè lọ ibi kankan. But nǹkan téèyàn bá kọ́ nínú ẹ̀, téèyàn bá ti mú sọ́wọ́, èèyàn á lè rí lómi tó bá ti dà.
The I am that I am. Number one nínú gbogbo the who is who. Ọba tó ń gbé wa débẹ̀, gbé mọ́mì mi débẹ̀.
Ṣé ẹ wà dáadáa? Nǹkan ò ní ṣe yín, nǹkan ò ní ṣe mí náà. Àwa là á mọ̀ wá, ẹ̀yin là á mọ̀ bá, á sì mọ̀ bá yín dáadáa, àwa náà mọ̀ wá dáadáa. Gbogbo èèyàn mọ̀ pé sinimá Nollywood nísìn ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Gbogbo èèyàn ló mọ̀. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ̀mí wa tó jọ̀ wọ́n, òun náà ló jọ̀ pọ̀. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Olúwa ṣeun pé Olúwa kà wá yẹ, Olúwa kà wá kún wọn. Kò sẹ́ni tí òun mi bá ṣiṣẹ́ o. Kò sẹ́ni tí òun mi bá ṣiṣẹ́. Tó bá ṣáà ti lè kọ script tó dáa, tó dẹ̀ ti lè ṣe nǹkan tó dáa, máa nífẹ̀ẹ́ sí láti bá ṣiṣẹ́.
Orúkọ mi ni Saheed Bayọ̀nlé, ọmọ ayọ̀ ọmọ adékílékún okun dẹrẹ tẹrẹtẹrẹ, ọmọ alára àgbáyé dá, ọmọ àfijúwọjà túrì gbẹ̀ǹdẹ̀kẹ̀ ọ̀bùn ọjà pàṣọṣọ. Nice having you. Kò sí nǹkan tá à ń retí ju nǹkan tó máa marvel wa lọ. Aníkúlápó is standing as a panacea fún ọ̀làjú àti ayé àtìgbà wáṣẹ̀. Many people might not even know good and interesting storyline can come from the Odu Ifa, like what Anikulapo portrays. But the rise of the spectra is, àwa Àwa ti rí akó a wà ní location, a dẹ̀ rí bọ́n ṣe ṣe, so everybody should expect wonders. Yeah. I'm the observer. I'm one of the Nollywood stakeholders. I'm an actor, I'm a screenwriter, and I think ìyàtọ̀ tó máa dé bá wa náà ni wípé tẹ́lẹ̀ we have just a very small pyramid. Now we have in a larger scale. Like we have the big screen, the cinema, Netflix and all. So opportunity ti wà for everybody. If you want to do the small scale, you can do the small scale. If you want to do the big screen, you can do it. So àyípadà dáadáa ń wà ní because àwọn the likes of Uncle Kunle and àtàwọn kọ̀ọ̀kan wọ́n forí já agbọ́n yẹn fún wa láti mọ̀ yìí pé we can definitely make our investment back in multiples. So it's a good and it's a win for everybody.
Orúkọ mi ni Ọláìwọlá Razak, tí gbogbo yín mọ̀ sí Òjò Pagogo. Àwọn èèyàn ti mọ̀ mí ti pẹ́. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìgbà èwe mi. Mo dẹ̀ ṣe é dé ibi tí mo ṣe é dé yìí. Ìgbà tí a bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàgé. A kúrò lórí ìtàgé, à ń ṣe fídíò. Fídíò yẹn ló di sinimá tí gbogbo wa ń ṣe káàkiri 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 káàkiri. Mo kàn fẹ́ gba àwọn ọmọ wa àbí àwọn àbúrò wa àbáwọn ọ̀rẹ́ wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú àti darapọ̀ àbí láti ṣe irú nǹkan báyìí pé kí wọ́n máa ṣe ìwádìí lórí ohunkóhun tí wọ́n bá fẹ́ gbé jáde, yálà ìtàn Yorùbá ni o, yálà ìtàn àròsọ ni o, àbí eré ìbílẹ̀, àbí ìtàn ìlú kan ni wọ́n fẹ́ ṣe, kí wọ́n ṣe ìwádìí, kí wọ́n dẹ̀ ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é, kó lè bá a rí bó ṣe yẹ kó rí, bó ṣe ń rí lénìí fún Kúnlé Afọláyan. Ire o.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán o, ibikíbi tẹ́ wà. Orúkọ mi ni Tóbi Mákindé. A dẹ̀ wà ní premiere Aníkúlápó, Rise of a Spectre. Ó yá. Well, mo rí Aníkúlápó part one, mo dẹ̀ inú mi dùn, mo enjoy ẹ̀. There was a lot of drama, a lot of suspense. So nísìnyí tí part two ti wá wà tó tún wá jẹ́ series, mo feel pé chance láti expand story yẹn ní eléyìí. Mo dẹ̀ mọ̀ pé Uncle Kunle definitely wọ́n á ti outdo ara wọn pẹ̀lú cast lineup tèmi rí o àti trailer tèmi rí. Mo mọ̀ pé definitely nǹkan tó dáa ni wọ́n ti ṣe síbẹ̀. Ó ti yé yín. Ah.
Any set like this, you see that something just happen.
Okay, I'm Ambassador Prince Eletu by name. Well, like it has gone from a ratio of 10, we are 8 now. From a scale of 1 to 10, rather, I will give it a 8. And we are doing basically two very well now. From the previous one I watched, it's a suspense taking movie. So it's a movie you can't even predict the end. You can't even predict what next will happen because even when you try predicting, you just find out that the next thing is something else that will not wow you. And it's like it's a suspense taking movie. And from what I'm seeing here today, I'm expecting a whole lot. Yeah, orúkọ tèmi ni Taiwo Babatunde Alhassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. A wà níbi premiere show Aníkúlápó ní alẹ́ yìí, 25th of February. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba. Ní agbára Olódùmarè, tó bá di on the 1st of March, Aníkúlápó series ó máa gun orí igbá, wọ́n máa bẹ̀ sí ní máa ṣe ẹ̀ ní Netflix. Gbogbo wọn tó bá ti subscribe, go and subscribe to your Netflix. Thank you very much.
So amazing to have you right here. How are you doing? I mean, behind the scenes, taking all those beautiful photographs, depicting cultural significance, raw emotions, and it's really brilliant artistically.
Orúkọ mi ni ọmọbabìnrin Adéjọkẹ́ Ṣómóyè tí gbogbo èèyàn mọ̀ sí Ẹwà Èdè. Inú mi dùn púpọ̀ láti wà níbí lẹ́ni. Tó bá sọ pé ta ni inú ẹ̀ dùn jù, èmi ni. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a dá ọjọ́ ọjọ́ kò. A sì tún dúpẹ́ wípé èdè àti àṣà Yorùbá iná ẹ̀ ti ń jó àjò sókè. Àdúrà wa ti gbà bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí. Ohun tí mo kàn fẹ́ sọ ni pé fún àǹfààní àwọn tí wọ́n ní lọ́kàn àbí tí wọ́n ní nínú èròǹgbà wọn láti tún ṣe Sinimá àbí eré orí ìtàgé tó jẹ́ tèdè Yorùbá, kí wọ́n túbọ̀ máa jẹ́ kí èdè Yorùbá yẹn kó máa kúnná sí dáadáa, pàápàá jùlọ bí a ṣe ń ṣe àfihàn àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá fún gbogbo àgbáyé. Ká túbọ̀ jẹ́ ká máa ṣe dáadáa, nítorí pé tẹnitẹni àkísà ní tàtàn, bí onígbá bá ti pe gbá ẹ̀ ni wọ́n ṣe máa bá pè é, béèyàn bá sì ti pe gbá ẹ̀ ní àkúfọ́, ọmọ aráyé á bá fi kólẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé púpọ̀. Mo láyọ̀ láti sọ fún yín wípé yàtọ̀ sí èmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe ìgbélárugẹ èdè àti àṣà Yorùbá a ti ń gbé ìgbésẹ̀ tó nípọn láti ní àjọṣe tó dánmọ́rán pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ń ṣe sinimá àti eré orí ìtàgé láti túbọ̀ jẹ́ kí èdè wa kó kúnná dáadáa, kí èdè àti àṣà wa kó má jo ijó àjò rẹ̀yìn, kí àṣà Yorùbá kó má parẹ́. Mo sì mọ̀ wípé Elédùmarè á gbà fún wa. Ẹ ṣé.
Going to be introducing herself and telling me her favorite picture. She's gotten two already, and she's just going to be setting us right off. Hi, good evening. How are you doing?
Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn, ẹ̀yin ará ilé mi nílé lóko àti ní ẹ̀yìn odi. Orúkọ tèmi ní Olúwadámilọ́lá ọmọ Ògúnsì, oníṣèré tíátà lèmi náà. A dẹ̀ wà ní ibi tá a ti ń ṣe premiere movie Aníkúlápó. Àwọn nǹkan mèremère ló ń ṣẹlẹ̀ nínú Nollywood ní wákàtí ọ̀wọ̀ yìí. Yorùbá Nollywood àti ń sún síwájú, iṣẹ́ ti yàtọ̀ because àwọn èèyàn lókè òkun àti ní gbogbo àgbáyé, nǹkan tó ń ṣẹlẹ̀ láfíríkà gangan ló fẹ́ rí, iṣẹ́ tiwa ló fẹ́ rí, èdè wa, àṣà wa, nǹkan tá a dẹ̀ ń gbé jáde nìyẹn. Tẹ́ ẹ bá wo bí Aníkúlápó ń sìn yẹ, ọ̀rọ̀ Yorùbá, ìṣe Yorùbá, àṣà Yorùbá, story Yorùbá, àlọ́ Yorùbá ni nǹkan tá a gbé jáde. Ó dẹ̀ dùn, ó dùn, ó dùn seriously. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ọ̀pọ̀ ń sún síwájú ní Nollywood. Yorùbá Nollywood òun náà sún síwájú torí nǹkan tí àwọn èèyàn lókè òkun tó fẹ́ rí ni àwọn iṣẹ́ wa tá à ń ṣe bí báyìí. A dẹ̀ ń gbé wọn lárugẹ. Ọ̀gbẹ́ni Kúnlé Afọláyan, àwọn náà lọ ṣe Aníkúlápó, lọ darí Aníkúlápó the series. Ẹni tó bá ti kọ́kọ́ wo tàkọ́kọ́ tó jẹ́ film lórí Netflix, ó lè máa rò pé kí ló dé, kí ló fẹ́ gbé jáde, kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n ní sáà yìí, nǹkan tá a ti gbé jáde tún wá yàtọ̀. Àlọ́ tá a gbé wá, ó ti lọ sí apá míì, story yẹn ó ti tóbi sí. Àwọn tó bá dẹ̀ wò ó lórí Netflix, wọ́n máa gbádùn ẹ̀. Ní 1st of March 2024 ló máa wá sórí Netflix. Tẹ́ ẹ bá lọ, ẹ wò, ẹ enjoy, ẹ gbádùn ẹ̀. Nollywood ti ń sún síwájú, tó máa fi tó bí ọdún 3 sí 5, gbogbo àgbáyé ń tà ń ṣe ń bíbáyìí lọ́ máa fẹ́ wá wò. Nǹkan tó jẹ́ ìkókó dáa ni pé àwọn nǹkan títí wa la wá ń gbé jáde ń sìn, àwọn Nollywood, àwọn Yorùbá films gangan, àwọn indigenous African stories à ń gbé jáde. So ẹ̀yin ará lé mi, ẹ máa wò wá lọ. Kí la rí gbọ́ TV la wà. Nǹkan tá a rí gbọ́ náà, òun náà ni mo já yín sí. Ẹ máa love ẹ, ẹ máa tẹ̀lé wa ká lọ.
Any set like this, you see that something just happen.
Kí ló dé tẹ jókòó síbí? Ẹ wọn lè dúró ni. Nígbà ní ká dúró, èèyàn lè dúró.
Sorry.
Where you dey? Where you dey? Ẹ máa bọ̀ báyìí sir. Oya, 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 ẹ máa bọ̀ ṣe ní cash dáadáa. Media. Media. Ẹ bá tún lè ṣe. Ẹ jẹ́ ajẹ́ kọ́ rẹ̀, ẹ jẹ́ ajẹ́ kọ́ rẹ̀ sẹ́yìn.
Mi ní Joseph Momo. Mo wà ní premiere Anikulapo: Rise of the Spectre. Mo wo fíìmù Anikulapo, ó dùn, ó dùn tí ó dáa. Ìdí tí mo fi mọ̀ pé series yìí, Rise of the Spectre, oyin ló máa wà nù ẹ̀, ó máa dùn torí ẹ̀gbọ́n wa Kúnlé Afọláyan kò ń disappoint. So mo ti notice pé àwọn eré tá a máa ń ṣe ní Nollywood, ó ti ń yàtọ̀, a ti ń gbìyànjú ẹ̀, a dẹ̀ ti ń step ahead. The more reason tí mo fi mọ̀ pé a ti fẹ́ débẹ̀, a ti dé, àsìkò wa ti dé. Èmi Joseph Momodu ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ wo Rise of Anikulapo, Anikulapo the series Spectre, nítorí eléyìí ìyàtọ̀ wà ń bẹ̀. Ẹ ṣé gan, mo dẹ̀ kí yín, mo kí ara lé, mo kí gbogbo àwọn fans mi. Joseph Momodu, ẹ ṣé gan.
Ah, àǹtí mi nìyẹn. That's my mommy. Bí mo ṣe ń bá wọn ṣiṣẹ́, ó jẹ́ nǹkan tó múnú mi dùn. Ó dẹ̀ ti pẹ́ díẹ̀ tí mo ti ń bá wọn ṣiṣẹ́. Working with Aunty Funke Akindele has been an amazing experience, and mo ti kẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ wọn, ó ti yé yín. So yeah, that's it basically.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.